I could knock me the beat, make I tell you the things within my mind. So I've been feeling good, been feeling great, been grateful for life, yo. I got my guns on deck, good music, good vibes, everything alright, yo. And I'm grateful for God for this very life with me I daily. So when the music drops, I feel no pain, feel no hate, and feel no rage. Bust like a drum.
Bolu ló máa tọ́jú mi. She's taking good care of me. You know, like it, darling. Okay. Why she come late? This thing now.
Wọ́n náà mo travel to Ghana.
Kiki, I need to go, please. I need to
Why are you rushing now?
Yeah. Bye.
I'll call you, okay?
Okay.
All right, baby.
What? Kí ló dé? Eh? Kí ló tó ń parọ́ orúkọ mi? Kí ló ṣẹlẹ̀? Láńre, ah Láńre, Láńre, àṣàyí ẹ̀ rèé.
Bolu, please calm down.
Gbẹ́nu òṣì lọ́jọ́ kí n calm down fún kíni? Wọ́n ṣe pé kí n wọnú ilé yẹn lọ kí lọ sọ fún Kiki pé is this the so-called lover that you are jumping up and down about? He's a cheat and a liar. He duped my friend, jilted and ran out of the country.
Ọ̀rọ̀ orí bó ṣe rò yẹn.
Ọ̀rọ̀ rí bí mo ṣe rò ó.
Kò ṣe bẹ́ẹ̀ ló ṣe rí.
Mi ò sí láyé ńgbà tó ṣẹlẹ̀ àbí? Sọ̀rọ̀.
Sori, jọ̀ọ́ torí Ọlọ́run, mi ò ní lè pẹ̀ ń bí báyìí. Kò sí, mo kàn sọ fún Kiki ni pé mo sáré fẹ́ wá mú nǹkan ní mọ́tò. Do you understand? But mo fẹ́ kó ṣe nǹkan kan fún mi ni. Jọ̀ọ́, báwo ni mo ṣe lè rí Tọ́pẹ́? Because I've called her several times. I've been to her house like five times. Mi ò rí, wọ́n avoid mi, jọ̀ọ́ torí Ọlọ́run.
Why?
We need to talk.
About what?
About everything.
Nígà wo, Tọ́pẹ́ ti move on. There's nothing to talk about. Ìwọ náà move on pẹ̀lú Kíkì ẹ̀. Ọ̀lẹ olè akóṣìbérò ọkùnrin.
Mo ṣáà ń bẹ̀ ẹ́ ni, mo ń bẹ̀ ẹ́ ni náà, Bólú.
Ṣé o mọ̀ pé
Sọ pé gbowó lọ́wọ́ mi láti ra ticket fún ẹ ṣá? No, ṣé o mọ̀ ṣá?
Please just, you guys should just hear me out, eh? Ẹ gbọ́ tẹnu ti tèmi náà.
Ọ̀rọ̀ wo ló wà lẹ́nu tó fẹ́ sọ?
Okay, jọ̀ọ́, jọ̀ọ́, ṣé o lè ṣe favour yìí fún mi, jọ̀ọ́? Eh? Mi ò fẹ́ kí Tọ́pẹ́ mọ̀ wípé mo wá sí Nàìjíríà pẹ̀lú obìnrin mi. Do you get? Jọ̀ọ́ torí Ọlọ́run. Because I've called her several times, I've been to her house. Mo fẹ́ bẹ̀ gan, mi ò rí bá sọ̀rọ̀.
Ah, Lanre, you are very stupid. You are so stupid, and that is the only thing I can find out of my mouth to say to you right now. Shh.
Drop the beat, make it heal every part of me. Spiritual sound steady giving me. This right here is all I need. I beg you, no just stop my energy. Me say what you wanna do tonight. Wanna make you feel the vibe, make you feel alright. Let it groove tonight. Me say what you wanna do tonight. Wanna make you feel the vibe, make you feel alright. Let it groove tonight. You get the money.
Bolu. Ah, ah. How are you? A máa rí irú lọ́sàn-án. Eléyìí tá a rí ẹ tó wá pọn mi. What's going on?
Wọ́n ṣe ń bí ní nìyẹn o, omi ò yọ flat mi.
Omi ò yọ flat ẹ̀. Eh, but then you should have informed the caretaker kó lè instruct the plumber láti wá fix ẹ̀.
Ṣé o mọ̀rọ̀ àwọn caretaker wa yìí ni? I've been calling him for the past 4 days. A máa wá nǹkan ṣe sí, a máa wá nǹkan ṣe sí. That's what he's been telling me. Ó dẹ̀ mọ èmi, I don't know anybody. Kí n ti lọ bí iṣẹ́, kí n ti wọlé. That's me.
Hey, wow. Lọ wá ń stress ara ẹ láti máa pọn mi báyìí.
No stress.
Eh, you know what? You know what? Let me help you with this, okay?
Ah, má ṣe ìyọnu. I can help myself. It's just a small bucket now.
I insist, okay?
I insist too. I can help myself. Don't worry.
Why are you being stubborn? Eh? Okay. Even if you're refusing to accept my help, how about I get you a plumber tó máa wá bá ẹ fix ẹ̀?
All right then, I don't mind.
Okay then. So I hope you would give me your number so that if I get plumber, I can easily just call you, you know?
Okay then.
Okay. Oh, okay. All right.
All right.
So once I get the plumber, I'll definitely let you know.
Thank you. I appreciate it.
Ẹkùn.
Kí ni ẹkùn náà yẹn?
Ọ̀bọ ẹ̀ bad. Ah, o ti gba nọ́mbà.
Nọ́mbà ó ṣàgbọ́ nísìnyí pé mo fẹ́ help ẹ ní kí n bá get plumber tó máa fix nǹkan tó fọ́ lọ́dọ̀ ẹ̀.
Ẹ̀pà náà ni ó yẹ bóyá máa help àwọn ọmọ tó máa gbòòrò náà ni ẹ̀, but this one na neighbor to neighbor. Eh? Bad guy.
Ìgbọ́ ló mọ nǹkan tó ń sọ. Mo fẹ́ help ẹ ní, kò ṣe pé even though tó yẹ pé mo ti ask her out, kò dẹ̀ dáhùn. Mo dẹ̀ ní kí n help ẹ.
Now we both the mess. Then I this same matter wey got the quarter. Now I'm calling on your phone, you no answer. Talk say I lie, but now you cause the drama. Say it's nothing, but you acting up, mama. Oh my God. Yes, I know.
Chief, fóònù yín ring o.
Èmi náà ti ń gbọ́ pé ó ti ń ring. Ah, ah. Hello. Ah, èwo la tún rí gbọ́ o? Fún. Mi ń gbọ́. Irú ìbéèrè wo nìyẹn? Ah, ah, ìbòòrò ni. Ẹ́? Kí ló fẹ́? Wo arábìnrin, ṣé wọ́n ń bá ní tán kán fani nítan ya ni? Ẹ́?
Owó tí ẹ fẹ́ fi ránṣẹ́ sí mi ní kí n rí.
So nítorí owó ló ṣe ń pè mí? Jọ̀ọ́ torí Ọlọ́run, ṣé mi ò ní wálé mọ́ ni? Ẹ dá mi lóhùn, ṣé mi ò ní wálé mọ́ ni? Ẹ dá mi lóhùn. Wo woman yìí, tó bá nọ́rọ̀ gidi tó máa sọ, kúrò lórí fóònù fún mi jàre jọ. Àbúrò màrí.
Ẹ wò Chief, bóyá kẹ́ máa take it easy, kí ló tún ṣẹlẹ̀?
Ó ń take it easy. Ó ń pè mí torí owó ní ṣá. Ọ̀rẹ́ ò tẹ̀ yé mi, ṣé òun ló ṣiṣẹ́ owó sí mi lápò ni?
Ah, Chief, nǹkan tẹ́ ẹ̀ ṣe ti ń jóná. Ẹ má jẹ́ kó jóná, ẹ tètè ṣe tán, ebi ń pa mí náà.
Shawty, ah, girl, put your body on me. Girl, put your body on me. Shawty, ah, girl, put your body on me. Girl, put your body on me. Oh no, oh no. She said, oh no, oh no. She said, oh no. She said, oh no. Fọláṣadé wá o, Fọláṣadé wá gbà. Bẹ́ẹ̀ sexy lọ́wọ́ so yeah, baby faster. Take you to me yard, oh yeah, come closer.
Tèmítọ́pẹ́. Ah, Tèmítọ́pẹ́, ní sùúrù. Tèmítọ́pẹ́. Tèmítọ́pẹ́,
Get away from me.
Tèmítọ́pẹ́, ò dẹ̀ gbọ́ nǹkan tí mo fẹ́ sọ náà.
Fuck you and get out.
Tèmítọ́pẹ́.
Drop the beat, make you heal every part of me. Spiritual sound steady giving me. This right here is all I need. I beg you, just stop my energy. Me say what you wanna do tonight. But I make you feel the vibe, make you feel alright. Very good tonight. Me say what you wanna do tonight. Wanna make you feel the vibe.
Ọ̀nà báwo ló ṣe ń ṣe báyìí? Ó ṣàmọ̀ pé mi fún wọn lówó ńlé. Gbogbo nǹkan tó kù lọ́wọ́ mi náà mo ti send sí ẹ yẹn.
Ẹ jọ̀ọ́, kí ló kàn èmi àti family yín? Báwo lọ̀rọ̀ èmi àti family yín ṣe jẹ́? I don't have any business with your family now. Ah, nǹkan tí n bá fẹ́ ni kẹ́ ṣe fún mi, àbí gbogbo nǹkan tí mò ń ṣe fún yín, ṣé wọ́n lè ṣe fún yín lé ni?